Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ò bá ọkọ òun lọ, ẹ̀jẹ̀ ta ló fẹ́ bá lọ? Torí èmi mẹ́ni tí ìyàwó ẹ̀ fẹ́ bá lọ báyìí. Látẹ̀yàn ní òun ò bá ọkọ òun lọ, ó ní ọkọ òun kọ́ lòun fẹ́ bá lọ, ó lóun ò bọ́kọ lọ. Àwọn èèyàn kàn wò pé Muyideen nǹkan. Alhaji Oríyọmí mọ̀ o, ẹ mọ̀ pé ẹ lè fi Alhaji Oríyọmí wé, ẹ lè fi wọ́n wé. Àgbà kínní náà wọ́n gbẹ́nu sí máìkì, kínní náà gbẹ́nu sí máìkì lánàá. Alhaji, ẹ lè fi wọ́n wé. Yéè, ẹ̀yin èèyàn, I support anyone, a kò mú opinion jáde ní o. Gbogbo ẹ̀yin tí ẹ ti kọjá tẹ́gbà táwọn èèyàn sọ̀rọ̀, ra pops, ẹ káàárọ̀, mami Erelu, ẹ káàárọ̀ mà, Florence mami, ẹ káàárọ̀, Ògúnṣákè ọ̀rẹ́ mi, ẹ káàárọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ti kọjá nígbà tí. Ó kọ̀ ọ̀dọ̀ mi ní kíní yìí tí ń wá. Mi ṣàrò pé bó ṣe ń sọ̀rọ̀, ọ̀dọ̀ mi ló ti ń wá. Ọ̀dọ̀ mi ló ti ń wá. Èmi ni mò ń play kíní lọ, ok, Facebook yẹn ni mò ń lò tẹ́lẹ̀ kó tó di pé kọ̀ wọlé. Ṣe ti rí bẹ́ẹ̀ pé àwọn tó sọ̀rọ̀ látàárọ̀, tẹ́ bá lọ wo gbogbo nǹkan tó sọ, we gain a lot from them. No one is say is not following you, that where is going. And besides, do we want the wife to go to be sleeping with him at the Bodija under bridge ni? Ẹ bẹ̀ gbà tó máa fẹ́ra wọn, for better for worse ni wọ́n jọ ṣe. For better for worse ni àwọn méjèèjì jọ ṣe. So wọ́n dọ́tí wọ́n ti jọ, wọ́n sọ jọ ṣe for better for worse bẹ́ẹ̀ yẹn. Àwọn méjèèjì wọ́n jọ máa wà ńbẹ̀ ni. Wọ́n jọ máa wà ńbẹ̀ ni. So for better for worse náà jọ ṣe. Gbogbo ẹ̀yin mọ́mì mi tẹ́ ń pè, mo appreciate yín, mo rí gbogbo ẹ̀. Ẹnìkan pè mí ti darí. Alhaji with full sense know what is doing going on. Ó mọ̀, ṣé àwọn kò sọ pé ẹni tẹ́ bá lọ wo fídíò yẹn, ó níbì kan tí orí tí ó ti sọ pé àwọn ṣẹ́ ẹnu pò fún Muyideen, bó fẹ́ tú àwọn kọ̀ọ̀kan sílẹ̀. So Muyideen náà tún bí gbogbo èèyàn ṣe sọ látàrí, see, people are saying Muyideen is single, but they cannot keep silent and kpain now. There is more to it. The guy is tired. Àwọn ẹ̀mọ̀ opinion oníkálukú náà ni, opinion oníkálukú ló mú opinion ẹ̀ wá, but tá a bá ní ká wò ó, wọ́n jọ ẹbí, ṣé wọ́n jọ lóra wọn ní fẹ́ sàbí opinion oníkálukú ni. We are only saying what you see online. Pin the number calling plus, mo ti pin ẹ̀ síbẹ̀ wò ó, mo ti pin ẹ̀, +33 744 123530. Ó wà pin down already. Mo pin ẹ̀ down already. Ẹ jẹ́ kí n wò ó, wà pin down. Òun ni mo pin síbẹ̀ yẹn. Nọ́mbà tẹ́ máa pè ní mo pin yẹn, +33 744 123530, WhatsApp number. Èdè kọ́ ó bá jẹ́ direct náà ni òun kọ́ mò ń lò fún kìíní ṣó ṣe. Àmọ́ so if you are his wife, you will go on that bridge, abi? If they meet on that bridge, can you say that? Normal. Ṣe rí i pé for better for worse ni ó yẹ kó tẹ̀lé ni, ó máa tẹ̀lé ni. Hello, ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ mà.
Àlàáfíà ni, ẹ kú iṣẹ́ o.
Adúpẹ́ mà, yes mà.
Rí dààmú o.
Àmín mà.
Iṣẹ́ náà. Ó ní kí n bá yín dá sí ní lórí òfin pé ìnà bọ̀tẹ́ eléyìí ó ká mi lára ká lè mi gan lè set off camera nìkan tí ẹ pé mi gan sọ.
Yes ma. Yes ma.
Kí n dá sí gidi ni. Lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel ni.
Yes ma.
Ó ń ṣàánú wa, ó lọ́ máa yẹ ká wà vulnerable.
Àmín.
So Èmi ti máa ń wọ Àgbàlá Gabriel náà. Èmi mọ̀ pé there is something to it. Gbogbo àwọn plan site tó máa ń ṣe. Number one tèmi máa ń notice ni wípé tó bá fẹ́ lọ sílé wọn, á ti plan fún wọn, wọ́n gbé mattress sílẹ̀ lẹ̀, á ti plan gbogbo yàrá yẹn bó ṣe máa rí tó fi máa ní sympathy fún audience, all those things. So ṣá ní ìdí ẹ̀. Then when you come to ọ̀rọ̀ Muyideen, Muyideen is very, very vulnerable, but he's not mentally sick, because èmi náà ṣiṣẹ́ ní one RMN, so I assess him, he's not mentally sick. Kò ní, ó ní capacity. Tẹ bá gbọ́ gbogbo bó ṣe ń sọ̀rọ̀, ẹni kó ní capacity. Ó kù díẹ̀ káàtó fún Àgbàlá Gabriel. Kò lè sọ pé o méyàn o help èèyàn náà kó sọ di ẹrú. Muyideen náà ti wà níbẹ̀ yẹn, ó ti forí ti nǹkan tó ṣẹlẹ̀ mẹ́rin tó di pé ó jáde síta. Tí ó bá ń gbádùn bẹ́ẹ̀ ni kò ní lọ máa ṣe alábàárù náà. Ká tiẹ̀ wò gbàbí ìwà ó bá ṣe lè bí nǹkan ó yàtọ̀ síra wọn. Lómi ó lè bí wàhálà fọ́sùn kan, lómi lè máa bí ẹ̀fọ́jọ́ kan. That's one. Two, ẹni torí pé ó ń ta tẹ́tẹ́, ó ń ṣe kinní kan, ẹgbẹ́ ráìtì ẹgbẹ́ fún ìyàwó ẹ̀. No, wọn ẹ̀ lè kò yẹ kí wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn. Lóòótọ́, Àgbàlá Gabriel ọmọ kékeré náà ní 31 years, sáà ló ṣe fẹ́ ọgbọ́n wọn ló fẹ́ wà lórí ọmọ 31 years tí wàá pé ọgbọ́n àwọn tó ń láì tó ń wà yìí náà ló ṣe máa lo ọgbọ́n yẹn. O lè gbé shop kó gbé fún tó fi orí ẹ̀ gbà. Lóòótọ́, ó sọ wípé òun rí ọmọ yẹn tó òun bá sọ̀rọ̀, but well, ká zoom bẹ́ẹ̀. Ok, ọmọ ó ní kọ́ ọmọ máa bá kọ ẹ̀ lọ́sìn, ọmọ ò fẹ́ bá Muyideen lọ, ó dẹ̀ ló fẹ́ràn orí ọlọ́ọ̀gbọ̀n, ó ò fẹ́ bá lọ. Then wọ́n fi wọ́n plant ẹ sínú ilé ayé bọ̀bọ̀ yẹn nìyà. Wọ́n plant ẹ sínú ayé ẹ̀ ní plan game ní plan game kíkẹ́ ìlọ́ba romance Muyideen ní kí Muyideen lè tọrọ sí. You know? Báwo ṣe máa gbé ṣọ́ọ̀ṣì fún? Ó fẹ́ jẹun, wá máa bèèrè owó lọ́wọ́ ìyàwó ẹ̀. Ẹ ti gbé bàtà ẹ̀ tiẹ̀ fún náà, ẹ ti gbé bàtà ẹ̀ fún ìyàwó ẹ̀ náà. Ẹ ti plan game yẹn láti lè pé kí lọ́ọ̀kọ́ lè bá máa bọ́ sí ẹ, ìyàwó ẹ̀ máa ní láti lè jà fún ilé yẹn fún wọn. Gbogbo news káàkiri káàkiri wípé Àgbàlá Gabriel ṣàgbèrè. So tó máa pọ́n bá àwọn òkú, báwo ni fẹ́ wẹ̀ wọ́n? Because àti incident náà tó ti wá sórí Facebook pé ó tòsí èèyàn kan. O tún ṣe wá ní ọmọ ẹgba ọmọ 40, tí ìṣe ọmọ 30 something, tí ìṣe ọmọ 20 something tó wà lọ́ndà kíá yẹn, ẹni tẹ́ lọ́mú lábẹ́ bíríìjì, ó ní di care, ó ní di kẹ́yìn gan study ìwà ẹ̀, kẹ́ assess báwo ṣe lè dí pẹ̀lú ìwà ẹ̀, báwo ṣe lè help, báwo ṣe lè de-escalate àwọn ìwà kan tó yẹ kó máa wò, báwo ṣe lè ṣe é. But all about one thing by gbàgbé rẹ̀ is money, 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 money. Ṣe rí Oríyọmí Hamzat máa yẹn, ó gbọ́n, ó ní ọgbọ́n, ọmọ àgbà ni. Ó dẹ̀ pé ká ní pé kì í ṣe Àgbàlá Gabriel lórí lọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ sí ni, Oríyọmí máa get Àgbàlá Gabriel arrested yẹn sí tẹ́ pé gbogbo àkáǹtì Àgbàlá Gabriel ló máa freeze pátá. Because ó ti fẹ́ sọ yẹn gbàgbọ́, ó ti fẹ́ sọ bẹ̀yẹn, ó ti fẹ́ sọ Àgbàlá Gabriel yẹn di Jésù òyìnbó. You know? Ó yẹ kó rí bẹ́ẹ̀ náà. Ó dẹ̀ mú ọmọ 30 sọ ọmọ 40 going to 40 tó jù ẹ lọ, oníkọ́ máa nà án. Kí ni kọ́ máa lọ fún? Kí ni kí fún kí ni? Torí pé kò sílẹ̀kùn fún ìyàwó ẹ̀ kú wọlé, ìyẹn ẹgbẹ́ yẹn dẹ̀ wà lọ́wọ́ tí láti wá máa discipline yẹn fún kí ni? Kẹ́lẹ́ bẹ́ẹ̀ pé before kí máa yìí tó lè decide wípé ẹ wò ó, ẹ jẹ́ kí n máa lọ, ó ti súnkọ̀ gírí, kò síjọ́ inú àgbàlá yẹn mọ́ ni.
Mo pin nọ́mbà yẹn down, òun mo pin down.
Kò síjọ́ àkọ́kọ́ nínú àgbàlá yẹn mọ́. Ló ṣe lè rò wípé ẹ jẹ́ kí n máa lọ, mi ò tiẹ̀ fẹ́ kankan, ó ṣàyẹ kí nǹkan fún mi ní yọ̀ǹda. Ó ti lo àtìkí òun, ó ti lo, ó pọ̀wé kan, Yorùbá kan ló pa ní àná yẹn wípé wọ́n ti lo kí n tó máa lò bí nǹkan, something like that. Ó pọ̀wé yẹn pé kó fà gbó sílẹ̀ fẹ́ kó máa lọ. Ó ti súnmọ́ kàn gírí náà. Ẹ wo gbogbo ẹ̀yẹ ṣe bó tí wọ́n tẹ̀lé pé bí àwọn security tiẹ̀ náà ọ̀nà mú ìdí nǹkan káàgbà bẹ́ẹ̀ má sí nílé, ó jẹ́ kó wá bọ́rọ̀ yẹn, ó yẹ kó arrest àwọn security yẹn ni. Talkless of ogosúnra èṣù yẹn àti ìgò yẹn tì jáde pé òun mú ẹgba, òun dẹ̀ ń nà án. Can you imagine? Láti á ti máa Ìyàwó ẹ̀ gan nínú yàrá jẹ́ pé yóò fẹ́ sọ, kò fẹ́ máa rí ìgbà á máa fi mọ́ra, á ti máa gbá ìyàwó ẹ̀ létí nínú yàrá jẹ́ pé yẹn gan ó mú mọ́ra kókó má bàa ministry ẹ̀ jẹ́ ni. To be honest, mi ò mọ bí mo ṣe lè rí Muyideen. I want to help Muyideen. Ó tẹ̀ ṣe pé owó yàrá kan ni kí wọ́n lọ gbà fún. Kó tó di pé máa sort out ilé inú àgbàlá Édẹ́nì tí wọ́n fi wọ́n sí. Àgbàlá Daniel. Nínú ìwò kìnìún tí wọ́n fi wọ́n sí bẹ̀. Wọ́n dẹ̀ wọ́n pé gbogbo àwọn tó wà lẹ́ẹ̀ tó lòun kọ́lé fún bẹ́ẹ̀ gan. Àwọn ká ti máa ní wọ́n issue or one thing or the other against ẹ̀. Wọ́n ti máa ní tó ń kọ́ ọ máa fi mọ́ra. Must they come to your church? Tó bá kọ́lé fún wọn síbẹ̀, must they come to your church? Is it compulsory for them to come to your church? Àgbàlá Gabriel. Tó bá ti help èèyàn gbọ́dọ̀ wá máa sìn ẹ́ ni. Àmúyẹ̀mí tí ẹni tẹ́mi ti help bí báyìí. Tí ẹ pé mi ò tiẹ̀ rí wọ́n tó wọ́n báyìí bá sọ̀rọ̀ rí. Tí ẹ pé mo kàn bá rí pé ẹ máa gbà owó school àwọn ọmọ ẹ̀ máa send ẹ̀. Tí mi ò fojú mi nígbà tí mo wà ní UK. Must they be your slave? Because you help them, must they be your slave? Gbogbo àwọn tó ń gbowó tó pàkàtẹ̀ ló ń gbowó sí. Ó ń plan ẹjọ́ rí arrange ẹ̀ ní oní percentage tó máa gbà lọ́wọ́ wọn now. You got percentage from them. Ó ṣe Àmọ̀rí, thank you for giving me the audience.
Thank you, ma. Thank you, ma. Yes, ma. Màá tọ́ láti pe àwọn bíi mélòó kan tó ti pè padà tí nọ́mbà mi tó wọlé. Àwọn kan ti pè, ẹni tó kọ́kọ́ pè wọ́n dà pé àwọn náà kọ́kọ́ pè lápẹ́ ẹni kọ́kọ́ pè kí ẹni kejì tó pè. Àwọn bóyá jẹ́ ká pé ẹnì kejì padà. Hello ma, ẹ ti wà lórí live ma, ẹ káàárọ̀ ma.
Hello.
Hello ma, ẹ káàárọ̀ ma.
Báwo ni ọkọ mi, kú iṣẹ́ o?
Yes ma.
Ọlọ́run máa kún ẹ lọ́wọ́ ṣiṣẹ́, Ọlọ́run fún ẹ lẹ́mìí ọgbọ́n àtòyè.
Àmín ma. Ṣé má mi relú ni?
It is well. Èmi kúkú ni.
Ẹ káàárọ̀ ma. Ẹ káàárọ̀ ma.
Báwo ni ìyá mi, káàárọ̀?
Adúpẹ́ ma.
Mo dẹ̀ kí gbogbo àwọn audience ẹ̀, wọ́n kú ọgbọ́n.
Thank you, ma.
Mi ò pè sí ṣóòrí. Mi ò ṣe rí. And you are my number one.
Yeah, thank you, ma. I appreciate it, ma.
Reason tí mo dẹ̀ ṣe ń pè náà ni pé eléyìí ò kì í ṣe ọ̀rọ̀ ìjà.
Bẹ́ẹ̀ni.
It's just for every one of us to learn from it. Máà nìyí, wọ́n ń ṣiṣẹ́ Olúwa ni. Kò sí bí èèyàn ṣe máa ṣiṣẹ́ Olúwa tí ò ní ní àwọn tàbí ṣùgbọ́n. Tàbí ṣùgbọ́n tiwọn ló dé yìí. And mo dẹ̀ sọ, for those people that knows me in UK, àwa náà ti kọjá irú ẹ̀rí tó ti ṣẹlẹ̀ sí wa. But the only thing tí mo kàn rí tó kù díẹ̀ káàtó òun ni pé wọ́n gbọ́wọ́ sókè, wọ́n nà géńdé Ọlọ́run. It is not right. It shouldn't have happened. But ó dẹ̀ ti ṣẹlẹ̀ nìyẹn. Like I said, ẹ má jẹ́ ká bú wọn. Ẹ kàn jẹ́ ká gbà wọ́n nímọ̀ràn. Ìgbà míì wà tí àṣìṣe ò kọ́gbọ́n, kò kọjá orí, kò kọ position. Èèyàn á kàn ṣáà ìgbà míì èṣù máa ń dọdẹ èèyàn pé kéèyàn ṣìwà wò, èèyàn á dẹ̀ ṣìwà yẹn wò. So èmi kàn fẹ́ bẹ̀ gbogbo wa wípé ẹ jẹ́ ká fún wọn ní constructive ìbáwí. Báwọn náà ṣe bá odidi 39, 40 years wí tán nà lẹ́gbàá. Káwa náà ká bá wọn wí in a very nice manner láti sọ fún wọn wípé kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kán ṣe bẹ́ẹ̀, so that á lè kọ́ àwọn yòókù tó tún máa fẹ́ ṣe irú ìwà tó ń wù yẹn, á lè kọ́ wọn lọ́gbọ́n. Now, oore ni wọ́n ṣe. People, a lot of people ni wọ́n sọ pé wọ́n ṣe oore wọn. Of course, oore ni wọ́n ṣe, and mo dẹ̀ believe pé majority of our people, Nigerians, ni wọ́n appreciate máì pé oore ló ṣe, and kò dẹ̀ sẹ́ni tó máa fi bí ṣú wọn. But nǹkan tí wọ́n ṣe, àṣìṣe ńlá ni tí ò yẹ kí wọ́n ṣe, and tí ò bá jẹ́ pé wọ́n ti ń ṣe tẹ́lẹ̀ ni, kò bá má wáyé. But èèyàn kan, ọjọ́ kan ní nǹkan kan máa ṣẹlẹ̀ ló máa stop àwọn nǹkan kan náà. Just like èmi náà ti ṣe mistake rẹ̀, èmi náà ti gbé wọ́n ti gbé ọmọ àwọn afọ́jú kan, àwọn charity kan ló gbé wá sí London ní ọdún náà lọ́hùn, Tí wọ́n abandon ẹ̀ síbí. The guy called into my show. Ó dẹ̀ sọ wípé ojú lòun fẹ́ ṣe. Má bínú pé mo gbẹ anytime.
Irọ́ mà.
I just want people to learn.
Yes, ma.
Wípé ṣe mọ̀ ọ́n rìn lórí òní mi. Kò dẹ̀ sí ọmọdé kò lè mẹ́kọ́ jẹ kó má ra lọ́wọ́. Gbogbo ìgbà ló wà fún ohun gbogbo nílé ayé yìí. A dẹ̀ máa fi ń kẹ́kọ̀ọ́ ni. And ìgbà tí ọmọkùnrin yẹn ló pèsè orí show mi gbà yẹn, kò ń sọ̀rọ̀ Facebook, kò sí Facebook, rédíò mo ti ń ṣiṣẹ́ and TV. Ó dẹ̀ pèsè orí rédíò, nǹkan báyìí báyìí ṣe òun. Mo dẹ̀ take it on from there. My charity was registered and is still registered in UK up till now. Nǹkan èèyàn bá gbé wá síwájú èèyàn, as far as charity ìlú yìí is concerned, tó bá ní ọwọ́ ló ń dùn ẹ́, ọwọ́ yẹn náà la máa concentrate lé lórí. Tí gbogbo èèyàn bá raise owó, like I said yesterday, owó yẹn, nǹkan tán raise ẹ̀ fún òun la gbọ́dọ̀ fi ṣe. Now this guy, I raise owó yẹn fún, à ń raise mú káàkiri. Kò dàbí orí social media tá a máa jókòó ní yàrá wa tá à ń raise millions. Èmi máa rìn káàkiri ni, máa lọ sí church, máa lọ sí mosque, máa lọ individual lọ tọrọ owó. That's what I was doing then. Wọ́n dẹ̀ ń fún mi lówó and so on and so forth. At the end of the day, àárí owó yẹn tá a fẹ́ fi ṣojú yẹn pé torójú ló gbé wá. At the end of the day, a ṣì ń wọ owó yẹn sí. Ó kàn change mind ẹ̀, ó lóun fẹ́ gba owó yẹn, òun fẹ́ máa lọ sí Nàìjíríà kan kó fóun, òun á lọ fi ṣe business. And I'm like, no, charity ìlú yìí ò gbà yẹn. Èmi ò ready àti lọ ṣẹ̀wọ̀n. I'm not giving you the money. You know our people dìde, wọ́n gbé ogun yẹn tì mí, tó jẹ́ wípé tóbìnrin tọkùnrin, táwọn obìnrin sọ pé àwọn máa bọ́ra wọn sí òòhò, àwọn máa jáde fún mi, àwọn máa tú aṣọ fún mi, mo ní láti kówó yẹn lẹ̀, mo ní láti ṣe. And I said, I'm not doing it. Kò sí ogun tí wọ́n gbé. Wọ́n kọ lẹ́tà sílé mi, wọ́n gba lọ́ọ̀yà tì mí, kò sí ohun tí wọ́n ṣe. Wọ́n nítorí pé mo ní backup Charity Commission ní UK, ó jẹ́ kí n lè jẹ lọ. At the end of the day, it's a long story. This guy, àwọn ọmọ Nàìjíríà náà gbà kúrò lọ́wọ́ mi, tí wọ́n láwọn máa bá gba ìwé, àwọn á bá gba ṣe ojú àwọn á dẹ̀ gbàwé ìgbélùú fún. Ó bẹ̀rẹ̀ sí lọ gba benefit ìlú yìí tí kò ní ẹ̀tọ́ sí, for the fact pé mi ti gbé wọlé fún ìjọba pé ó ní medical challenges, wọ́n lè fún ní ìwé under that. Àwọn tí wọ́n á jí gbé lọ, wọ́n lọ ń gba owó bàbá fún owó tí ò lẹ́tọ̀ọ́ sí. At the end of the day, wọ́n deport ẹ̀. Mo tún ṣẹ̀ṣẹ̀ lọ láti gbà á sílẹ̀. Lára owó tí wọ́n fún wa ni mo fi gba lọ́ọ̀yà láti lè gbà á sílẹ̀. At the end of the day, I lose in the court wípé kò ní right àti gbowó wọn sẹ̀. Wọ́n ṣe padà deport ẹ̀ lọ sí Nàìjíríà. Eventually, ó kú sí Nàìjíríà.
Ah.
Wọ́n ní mọ́tò gbà torójú ń dùn. Do you know what? Àwọn ọmọ Nàìjíríà, wọ́n wá padà wá sọ wípé èmi ni mo rán mọ́tò kó lọ pa lẹ́kọ̀ọ́.
Ah.
This is iṣẹ́ charity, iṣẹ́ charity. So ẹni tí ò bá ní ẹ̀mí Ọlọ́run tó dẹ̀ tó, I don't know nǹkan tí mo tiẹ̀ fẹ́ pè é, o ò lè ṣiṣẹ́ yìí. Tó bá máa ṣe, wàá máa múra sílẹ̀ irú àwọn ọjọ́ báyìí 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 tírú nǹkan báyìí máa wáyé. And that is why tí mo ṣe ń sọ fún Àgbàlá Gabriel wípé mo old enough láti bí àbígbẹ̀yìn, mi ò kì í ṣẹgbẹ́. And I'm now telling bàbá yẹn, mo sorry láti lo owó fún, mo ń sọ fún wọn wípé irú nǹkan báyìí, àṣìṣe máa kàn yọjú from nowhere, because kò ń ṣe inú gbogbo èèyàn ló dùn sí pé èèyàn ń ṣiṣẹ́, ń ṣe àṣeyọrí. And because of that, lèèyàn ṣe ní láti wà extra careful, kó máa ṣe nǹkan tìfura tìfura, kó dẹ̀ máa ṣe pẹ̀lú àfihàn wípé tó tírú nǹkan báyìí bá ṣẹlẹ̀, màá wẹ̀, màá yán kankan. Àtìgbà yẹn, mo tún kọ́ ẹ̀kọ́. Many years ní nǹkan tí mò ń sọ yìí. Mo dẹ̀ mo rántí everything in toto because èmi ló ṣẹlẹ̀ sí. Mo develop blood pressure lórí ẹ̀. Mo kàn lè ṣe gbójú láàrin àwọn èèyàn pọ̀. Tó bá kèmí nìkan, ìrònú máa bá mi wípé charity ni mo ń ṣe láti fi help èèyàn, why tógun lè tó báyìí? The same thing ló ń ṣẹlẹ̀ sí Àgbàlá Gabriel. Ó ṣe mistake láti lu arákùnrin yẹn. He shouldn't have done it. Ó dẹ̀ ti ṣe. As a man of God, fún kíkiní kó lè kúrò ńlẹ̀ pátápátá, it's for him to come out, kó sọ wípé kó má bínú. Kò sẹ́ni tí ò lè ṣe mistake.
I'm sure you will do that.
Kò sí béèyàn ṣe dàgbà tó láyé yìí tí ò lè ṣe mistake. Mistake wáyé ni, and he is a very young man tó dẹ̀ ń gbìyànjú láti ran humanity lọ́wọ́, but àṣìṣe yẹn, Ó wá fẹ́ bà gbogbo nǹkan jẹ́. He needs to quickly attend to it, kí wọ́n dẹ̀ bẹ àwọn èèyàn. Èmi kàn fẹ́ lo opportunity láti appeal sí gbogbo wa wípé ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká bínú jù, ẹ má jẹ́ ká bínú jù. In terms of the wife, ìyàwó yẹn, tá a bá sì fẹ́ ṣe ìrànlọ́wọ́, ìrànlọ́wọ́ náà ni wípé wọ́n ṣe é fún directly, kó gba yàrá kan fúnra rẹ̀. Tíyàwó bá love ẹ̀, kó tẹ̀lé lọ. Ìyàwó ò lè lọ máa sùn sábẹ́ abẹ́ bridge, it's not possible. Ó kàn jẹ́ wípé gbogbo ẹ̀ ti bàjẹ́ láti ilẹ̀. Àtúnṣe ló kù tá a máa ṣe, ká dẹ̀ kí Àgbàlá Gabriel káwọn náà kan ṣe àtúnṣe. That's all tí mo kàn fẹ́ sọ, wípé káwọn èèyàn má bínú jù. A ní right láti bínú. Ká máa sọ wípé èèyàn kan ní ó ní mental health. Mo rò bí mo yànnà náà ẹ̀ dáadáa lánàá wípé there is nothing like that. Ẹ má jẹ́ ká tètè máa sá pamọ́ sí under mental health. Kò sẹ́ni tí ò ní. We all have that minute of madness in us. So gbogbo wa, ká máa tètè máa judge àwọn èèyàn, ẹnìkan ó ti ya wèrè, ẹnìkan ní kinní. Yes, ó lè ní challenges tiẹ̀, of which tèmi náà ní challenges tèmi, ẹ̀yin náà ní tiwa. We all have one, but ká má tètè máa condemn ara wa pé ẹnìkan ti ṣe báyìí, ẹnìkan ti ṣe báyìí. It's not nice. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe ká pawọ́pọ̀, ká má bá má yìí jà, ṣùgbọ́n ká sọ òótọ́ ọ̀rọ̀ fún wọn, ká dẹ̀ ká pè wọ́n ṣàkíyèsí, kọ́lọ́hún dẹ̀ bá mi fáwọn náà lẹ́mìí ọgbọ́n àti òye láti lè think, láti lè reflect on it, kọ́ dẹ̀ ṣe àtúnṣe. Kú iṣẹ́ ọkọ mi. God bless you.
Thank you, ma. Ẹ ṣé, ma. Yes, ma. Help me to show Àmín, ma.
Ọlọ́run máa fún ẹ lẹ́mìí ọgbọ́n àti òye o. Ò ní ṣiṣẹ́ ṣe.
Ẹ bá show love sí màmá wa Erelu.
God bless you.
Please help me to show love.
All right, darling.
Thank you, ma.
Thank you for calling me back.
Thank you. Thank you, ma. Thank you, ma.
Bye, love.
Yes, ma.
Bye.
Ẹnìkan ti ń pè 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 pè, ẹ jẹ́ ká pọ̀ wọ́n náà padà. Hello, ma. Ẹ káàárọ̀, ma.
Àmọ̀rí ọ̀rẹ́ mi.
Èmi ni ọ̀rẹ́ yín ni.
Alpha.
Wà ókè jàre.
Ó ní agbára, ó ní agbára. So mo fẹ́ dá sí ọ̀rọ̀ Àgbàlá àti Muyideen ni.
Bẹ́ẹ̀ ni ma.
Ṣẹ́rí, màmá tó pè tán nísìnyí, wọ́n ti sọ̀rọ̀ tán, but Àgbàlá Gabriel should come out, kó pe bọ̀bọ̀ yẹn, kó apologize.
Máa kó máa Ó máa ṣe. Someone is testing me that she will come out. Ó ní ọ̀kan tó mọ̀ wọ́n tó ti bá wọn sọ̀rọ̀, ó máa come out.
Kó apologize, kó apologize. Kò yẹ kó gbéyàwó yẹn lé orí bọ̀bọ̀ yẹn, no matter o. You will see yesterday when Alhaji was asking the guy pé kí ni orúkọ ẹ̀, ó ní Muyideen Àgbàlá Gabriel. There's more to it, there's more to it. Ẹ bọ̀bọ̀ yẹn, ó máa padà sí ẹsẹ̀ àárọ̀ ni. Bọ̀bọ̀ yẹn bẹ́ẹ̀ ready. Bọ̀bọ̀ yẹn sọ kankan, ó ní ó ló ti sún òun nínà. Bọ̀bọ̀ yẹn ò sọ̀rọ̀ owó, kò sọ̀rọ̀ kankan, nínà ló máa ń sọ. Ó ní ó ti sún pé kó máa lọ òun, ó nítorí ó lè lọ dá nǹkan míì sí òun lára. Kì í ṣe ọjọ́ kan ló máa lọ bọ̀bọ̀ yẹn. Ó ti ń nà bọ̀bọ̀ yẹn gan. Tẹ́ bá rí, kò wá ṣe kínní, kò look okay pẹ̀lú nínà yẹn, kó máa dá ẹ̀ baálé ilé dúró lójú ìyàwó ẹ̀, kó máa fún lẹ́gbàá. It's not done, as in, it's not right. So kọ́ wá síta, kọ́ bẹ̀bẹ̀, kò sí bá ṣe máa rìn.
Tó ṣọ́n ti ẹ̀ ra pankẹ́rẹ́ sí ṣọ́ọ̀ṣì ni? Ṣọ́n ra pankẹ́rẹ́ sí ṣọ́ọ̀ṣì ni?
Kò tẹ kágbàlá náà, kó dẹ̀ tí ayé bá yẹ èèyàn, èèyàn máa ń rọra ni. Kò pẹ́ táwọn ẹ̀mọ́ aráyé máa fi ń gbéyàn ṣubú.
Àbí lẹ́nu àná sí ọgbọ́n yìí tí ń sáré sọ̀rọ̀.
Kọ́ take it easy, cost of pedal, kọ́ take it easy, kọ́ take it easy. Aláàjì Oríyọmí mọ everything tó ń ṣẹlẹ̀. Aláàjì rẹ̀ mọ̀ pé bọ̀bọ̀ Muyideen yẹn kò parọ́. Òun Aláàjì ṣe dúró tẹ̀lé. Kára Aláàjì ò mọ ọmọ Muyideen yẹn ni, Aláàjì gan máa ti ní kó gbẹ́nu sí máìkì olórin rẹ ló fojú ègbò lẹ̀, but ó kàn ṣe ọgbọ́n ní méjèèjì ni. Ó ṣe tibí, ó ṣe tán yẹn pé ojú Aláàjì gan gbà. Aláàjì ká ní pé kì í ṣe pé àwọn ayé gan máa kà sí ẹ̀ ni, ó máa yẹ bọ̀bọ̀ Muyideen yẹn. Wọ́n tó wọ́n máa kà sí ẹ pé ó gbà lọ́wọ́ Àgbàlá Gabriel ni ó gbà. Aláàjì mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Àgbàlá should take it easy, kó lè apologize, kó lè pe bọ̀bọ̀ yẹn padà, kó fún ní freedom. Ó kọ́lé fún yàn, ó múyàn lábẹ́ bí kì í ṣe pé kó wá máa kó máa gùn gàràgàrà pé ó ti ní tó bá wù kó lọ ṣọ́ọ̀ṣì, tó bá wù kó má lọ ṣọ́ọ̀ṣì. Àwọn public ló dáwó tó fi kọ́lé fún. So àwọn náà ṣe o, wọ́n ṣe títí wọn o, oníkálukú ṣe o, torí kò síyàn tó lè ṣe àkókò mọ Muyideen náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àgbàlá náà ló lọ gbé wọn wá sí public. So bó ṣe jẹ́ ní àmọ̀rí ọ̀rẹ́ mi.
Mo lè ṣe jàre, ọ̀rẹ́ mi.
Ẹ má gẹ̀ẹ́rìn.
Ok, ẹ ṣe jàre. Wọ́n ní kòbókò tó àwọn ará kòbókò sí ṣọ́ọ̀ṣì ni.
Kò yé mi o, I wonder o.
Wọ́n náà
Ìyàwó yẹn máa ti máa regret now. Ìyàwó yẹn máa ti máa regret now. Oníṣẹ́ máa gbẹ́jọ́ ọkọ ẹ̀ gbogbo lọ ṣé ọmọ lórójọ́ ọkọ ẹ̀ kiri. Òrò lọ sọ́dọ̀ pọ̀ mi jí òrègé.
Ẹ̀dà bẹ́ẹ̀ rí.
Kí ló lè tó yẹn? Wọ́n gba kí ìlọ́wọ́ ẹ̀, wọ́n gbé fún yàwó, wọ́n gba kí ilé, wọ́n gbé fún yàwó. Kí ni bídìí lọ́pọ̀ náà, ọmọ Yorùbá ni, kí ni ìtumọ̀ kí ni yẹn? Ìyàwó ló ní náà.
Bóyá tó bá ti lọ mú kinní yẹn tán, bóyá ẹgbàá náà máa fi ń gbà lórí ẹ̀, bóyá tó bá ti ṣalẹ̀ gbà ṣákì ṣákì ṣákì, ẹrù ẹgbàá yẹn ló máa mú. Ẹ mọ̀ pé ẹgbàá náà máa fi wèrè máa ń sá fún jù láyé yìí.
Ẹrù ẹgbàá yẹn ló bà lẹ́rù. Kíní yẹn lè ti gbẹ, wọ́n ti máa ń lọ bọ̀bọ̀ yẹn lọ according to you. Tó láwọn kan wà tó ti gbẹ níbẹ̀. So mo wọ́n gbà tó bọ́ṣọ. Mí ìdí òtẹ̀ ní secret, aláàjì ló ń tẹ̀ mọ́lẹ̀. Àwọn náà lọ́dún gbogbo ẹbí náà. Ìbátú gbogbo ẹ̀. Olúwa ló lẹ̀mí yín o, nǹkan níṣẹ́ mi wá o.
Kòbókò náà fi náà ní kòbókò, wọ́n ní kòbókò yẹn ní ẹlẹ́nu 15 ni wọ́n á ṣara lórí ẹ̀ chára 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 chára.
Àkódànà aláìṣọmọ 7 years.
Òun ibẹ̀ yẹn bí ó ti ṣe mistake, ó máa wá apologize. Ká ní ẹ ti máa mọ̀ pé àdàgbà Láéláé, ọmọ tíyàn bí ọmọ 2 years ẹ̀ lè nà, ó máa change ojú.
Àwọn ọmọ tó bí bẹ́ẹ̀ yẹn náà. Láyé nà o, Ọlọ́run dárí jẹ́ mi o, èmi ò kò sí ètò kọ́ mi pẹ̀lú pásítọ̀, àwọn tó ń pè bàbá náà pè bàbá. So Mr. Lèmi mọ̀ wọ́n sí o, kì í ṣe pé bóyá mo fi ṣèkà o àbí pé kinní kan o. So àwọn tí bàbá wọn bá sọnù ní kọ́mọ wá bàbá bàbá dádì dádì kiri ìgboro.
Ó ń lò wọ́n bẹ́ẹ̀ ló wá mú òun náà bí ẹni ẹnìkan lèmi náà mọ̀ pé kò nǹkan tí ò ṣe tí ò dáa dẹ̀hun tó wá sọ jáde fúnra rẹ̀. Ẹ ti mọ̀ pé òun gan kò ó gbàgbéra, kò yẹ kó sọ, kó tiẹ̀ parọ́ public, kò yẹ kó sọ ọkọ yẹn gangan gan ló dá.
Gébẹ̀ náà kì í ṣẹran rírọ̀. Jésù náà ló ń ká lọ́wọ́ kò díẹ̀. Jésù tí gbogbo wọn fi ń ṣe kọ́wárọ̀pù náà ló ká lọ́wọ́ kò díẹ̀ díẹ̀. Ọmọ gbòòrò nìyàn tó náà ti ṣe kọ̀dọ́tọ̀ rí lágége ọgbà ọ̀wá nínà nípa kẹrẹ. Ọmọ ìgboro.
Òun àdúrà àgbàlagbà bẹ́ẹ̀ nípa kẹrẹ, ààrẹ ò dẹ̀ já. Ah, ah. But it's not that you.
Jésù ló jẹ́ kó máa fi pákéjì díẹ̀ díẹ̀ sí.
Àná ọmọ kékeré ẹ̀ lé ọmọ ọdún 2 ẹ̀yẹ náà, ó máa ṣèjì ojú ni.
Láyé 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 kọ́nà.
Ẹ wo ọmọ tí wọ́n gbé wá gbà yẹn, ẹ wo ọmọ tí ẹ gbàgbé, ọmọ tó gbé wá tí sọ pé mọ́mì kiri kan tí Fáṣọlá fi lọ kí yẹn, tó fi ké tí màmá ẹ fẹ́ gbà nà, kí lorúkọ ọmọ yẹn, mọ ọkùnrin kékeré báyìí. Ẹ wo ẹgbà bó ṣe ń bẹ̀bẹ̀, tó ṣe ń jábọ́.
Tó ṣe ń bẹ̀bẹ̀, tó ṣe ń ṣe gbogbo.
Ẹ bó ṣe ń jábọ́ torí ẹgbà. Ẹ wo ọmọ, kí lorúkọ Sandra, ọmọ kan báyìí tó ní, "They are just beat me every day, they are just beating somebody, they are just beating."
Ọmọ wọn rí.
Ẹ̀hẹ́n.
Kọ́mọ́ tó wá sàgbàlagbà.
Agbọ́sọ wá sọ àgbàlagbà yẹn nìkan náà tó ṣe tí ò dáa nìyẹn pé ṣe máa ń ná àgbàlagbà.
Ó lẹ́mìí ò gbé nínú yẹn mọ́ pé kọ̀ọ̀kan má lọ ṣeun, ó lára ti ń kọ́.
Àgbàlagbà ń sọ pé òun pẹ́ ni ẹ̀mí òun ò gbé nínú ọmọ ṣáwọn èèyàn ò tiẹ̀ mọ̀ pé ah ah, kí ni ẹ ti rí, ó ti rí lóye rí.
Àwọn èèyàn sọ pé ní great ní great, ṣé tó bá kọ́lé fún yòókù wá kú dáná? Tó bá kọ́lé fún, ṣé kó wá máa kó má lè kó tó bá fẹ́ yàgbẹ́ kó lọ sọ fún wọn ni? Tó bá fẹ́ lọ sọ́jà, báwo ló ṣe máa ní kó má jáde nínú ọgbà, kó má jáde lọ síta láì kì í ṣọmọ kékeré?
Eyín tán wá rà fún kílẹ̀ tóun tún fi wá gbàgbé eyín, ṣó yẹ eyín sẹ́yìn ni eyín ẹ̀sìn ààrẹ yín ló lẹ́nu ẹ̀ mọ́.
Bóyá kò rántí mi yín nílé, nǹkan tí ò mọ́ra. Ọmọ yẹn ti yọ̀ǹda, ọkọ ẹ ti yọ̀ǹda. Oríyọmí tún pè, wọ́n tún sọ fún pé ṣé ó fẹ́ dúró síbẹ̀ yẹn?
Ó lóun ò dúró.
Ó yẹ kó máa lọ.
Nínú yẹn ni.
Ó lóun ò dúró kí wọ́n pé ilé yẹn kò jọ́ lójú kíkọ́ jẹ́ òtún ní kọjá kó máa lọ. Ọmọ tó ti wà ní street, tó yẹ pé láìpẹ́ street, ojú ẹ̀ ti rí òkú, ti rọ́ṣà. Kí ló ṣe? Ṣèbí bàbá ẹ̀, wọ́n ní bàbá ẹ̀ ní ló dà wọ́n ní family house bọ̀, kò gbé bẹ́ẹ̀ nà wọ́n. Ní kọjá ó tún sọ, ọmọ yẹn á tún sọ ní, ó ní mi ò kọ̀ ẹ́ o, ó ní tẹ̀lé mi, tí ìgbé bá fà kàrà wọn á tẹ̀lé, ó ní kó tẹ̀lé òun kó máa lọ. Bọ̀tọ̀ olójú kòkòrò níyàwó yẹn, olójú kòkòrò.
Òun kò ń ṣe bẹ́ẹ̀, kò fẹ́ padà sẹ́sẹ̀ mi rò pé dàgbé kò fẹ́ padà sẹ́sẹ̀ àárọ̀. Mo la mọ̀ tí gẹ̀ẹ́ ń gbé tó fi di pé ó wá ń gbé. Ẹ mọ̀ pé ní fúláàtì nínú ilé yẹn ṣá, fúláàtì nínú ilé yẹn.
Àbọ̀ ẹgbẹ́ ìyọ̀dá yín.
Ó ṣe wáyé. Ẹ ló ẹ ti wà lórí ètò, ẹ káàárọ̀ mà.
Hello, Maureen, káàsán.
Ẹ káàsán mà.
Like, I don't really call on shows, but since yesterday, I have been so, so angry.
Yeah, thank you, ma.
I have not been able to get my head out of the whole thing. I have not been able to sleep. I run a charity as well.
And I run it privately. I don't get money from anybody. I do it with my money. If you want to do charity, you cannot do it with your money. And you have public donation, you should be able to be accountable for everything tẹ́ bá ń ṣe. Just like this stupid, I am sorry, I don't give a shit about àwọn èèyàn tó sọ pé kọ́ má bu, kọ́ má sọ̀rọ̀ sí Mummy Àbíkẹ́, ẹ má bínú mà o. I actually called on your show last night. I was angry in my high voice and pé kọ́ má bu yẹn, ó ṣe mistake yẹn, ẹ jọ̀ọ́ mà, kì í ṣe mistake. Story tẹ́ ẹ sọ mà, títí yín tó ṣẹlẹ̀ sí yín, ó yàtọ̀ sí tàgbàlá Gabriel o. The blind man you are talking about, ẹ̀yin bá raise owó, wọ́n ní kán kówó yẹn fún ìyẹn wà greedy, àtàwọn tó wọ́n máa ń pẹ́ tó bá mú àwọn kan bá mú yẹn wá sílùú òyìnbó, táwọn tíṣà àdúgbò tó máa kọ́ wọn ní ohun tó máa ṣe, táwọn yẹn náà máa ti gbàgbé ohun tó ń bá bọ̀, ìyẹn yàtọ̀ mọ́ ọ. Ẹ ẹ̀ ná blind man yẹn o, ẹ ẹ̀ ná, ẹ ẹ̀ dẹ̀ gbowó lọ́wọ́ ẹ̀, ẹ ẹ̀ dẹ̀ abuse ẹ o, because you couldn't have done that in the UK, ma. But Agbala Gabriel's story is totally different from your story, ma. Mommy, all difference is the story yín, because tẹ́ bá lọ wo inú Àgbàlá Gabriel yẹn, ẹ rí wípé kò kí ń ṣe Àgbàlá Gabriel nìkan ni kìíní ìṣẹ̀lẹ̀ sí o. Ẹ má jẹ́ ká wò ó ní only, àmì ká má wò ó lórí ti Muyideen nìkan o. Gbogbo àwọn tó wà ń bẹ̀ yẹn tán ni wọ́n ń sùn bẹ̀ yẹn, gbogbo wọn náà ní kíní yìí máa ṣẹlẹ̀ sí o tó bá lọ ṣe investigation o. That Agbala Gabriel is very arrogant, very rude. I don't watch his program. I've watched him one or two times. Ẹ pé tó máa kàn gbé wá sórí Facebook. I can't stand him. Not like I hate him, but I can't stand his manners. Èèyàn last caller ń sìn, wọ́n sọ pé ah, conductor ni. Okay, somebody from conductor. Definitely, wọ́n sọ pé Muideen ó need the rehabilitation. Ṣóun fún ara ẹ̀ náà tó di from conductor tó wá di pastor, ṣóun gan náà need rehabilitation? Kí lòun mọ̀ nípasẹ̀ pastor? Because from àwọn stories kọ̀ọ̀kan tá à ń pick lórí Facebook, I mean, some people were saying pé òun náà, bóyá màmá ẹ̀ àbí màmá màmá ẹ̀ ló gbé wá tó fi wá ń gba owó tẹ́lẹ̀ lórí Facebook. Ó wá rí i pé kinní yẹn dùn mọ́ òun, àwọn èèyàn dáwó, lòun náà ṣe sọ̀rọ̀ ẹ̀ di pastor. How far the story is true, I don't know. Ló ṣe sọ̀rọ̀ ẹ̀ di pastor, ló ṣe ń gbowó. But some of us don't know his background until ìgbà tí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀ ń sìn, làwọn kọ̀ọ̀kan ṣe ń put one or two together, làwọn kọ̀ọ̀kan ṣe ń mọ program ẹ̀. Ẹ jọ, kí ni ṣé church yẹn gan, ṣóun gan wà registered? Ṣó mọ nǹkan tí wọ́n ń ṣe? Ó pín ẹsẹ̀ Bible mélòó ló lè kà? I am not a Christian and I am not a religion fanatic. I am happy Muideen, I mean, was a Muslim or initiated into Christian. You don't do that. Let people have choice. It's like pé o wò pé okay, ìwọ ló ń kó wọn jọ, ìwọ ló ń gbowó fún wọn, nǹkan tó bá sọ lọ́dún láti sọ. No, that is totally wrong. You have to let people exercise their rights. Kò jẹ́ kí Muideen àti other people in that premises exercise their rights. Why would you have a land tó ń kọ́lé síbẹ̀, tó wá ń enslave gbogbo wọn bẹ̀? Tó bá lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ ìyá àbèjì ọmọ ráyè lè náà, wọ́n máa rí wí. Sáwọn yẹn náà lè jáde ni. Àwọn ọ̀kadà tó bá ń ṣiṣẹ́ ń bẹ̀ yẹn, how do you know pé kò ṣe àwọn ọ̀kadà wọn ló ń ṣiṣẹ́ ń bẹ̀, ló ń gbé wọn lọ, ló ń gbé wọn bọ̀? Ẹ wá wo case bọ̀bọ̀ Muyideen yìí. Nígbà tí bọ̀bọ̀ yẹn tán ni wọ́n fẹ́ lọ gbé ní Bódìjà yẹn, wọ́n ní ó pariwo gbọ́mọgbọ́mọ lọ, òun ò lọ, òun ò lọ. Definitely bọ̀bọ̀ yẹn ti mọ̀ òun ò ní jáde mọ́.
Bá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà o.
Òun ò ní jáde mọ́. Ẹ̀ ló ṣe ń gbọ́ mi?
Mo wà ń bẹ̀, mo wà ń bẹ̀, mo wà ń bẹ̀.
Òun ò ní jáde mọ́. Wọ́n lè lu bọ̀bọ̀ yẹn pa síbẹ̀ yẹn, kéèyàn kọ́kọ́ má mọ̀ ohun tó ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ cover ẹ̀ up. Tó bá yẹ pé wọ́n gbé padà sínú ibẹ̀ yẹn, wọ́n dẹ̀ tún sọ pé ó ní kán gbé lọ sí police station, ó fẹ́ arrest ẹ̀. Who is Àgbàlá Gabriel, regardless of his age, láti máa maltreat èèyàn, láti máa sọ pé òun gbé àwọn èèyàn kan lọ sí hospital? Ṣé òun gan ti gbàgbé ibi tóun gan ti ń bọ̀ ni? Ohun tó bá ti lè mú Muyideen padà sẹ́sẹ̀ àárọ̀ ẹ̀, àdàbí tó bá jẹ́ pé Muyideen parọ́ tí wọn ò fìyà jẹ, l'Àgbàlá Gabriel náà ní padà sẹ́sẹ̀ àárọ̀ ẹ̀. Because you don't treat human being like that. You don't treat people like that. Ẹjọ́, Àgbàlá Gabriel náà ti bímọ náà. Ẹjọ́, ṣó lè ná ọmọ tiẹ̀ bẹ́ẹ̀? Òun ná èèyàn lójú ìyàwó ẹ̀, lójú àwọn member church. Ẹjọ́, kí ló tún kù nínú life mine yẹn? O ti gba gbogbo everything, gbogbo integrity, gbogbo tó matter sí, o ti gbà. Òun àgbàlagbà tójú ẹ lọ lọ́jọ́ orí, even kó má jù lọ lọ́jọ́ orí, àmọ̀rí kò ní ẹ̀tọ́ láti nà. Ọlọ́run máa fìyà jẹ pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ìkúnlẹ̀ àbí amọ́ máa fìyà jẹ Àgbàlá Gabriel, because I can't get this thing out of my head. Ṣóun ló lówó tí Àgbàlá Gabriel ná ni?
I mean, òun ló lówó tí Muyideen ná ni? Òun kọ́ ló lówó náà. Public donated the money for Muyideen. Ó ní bàbá yẹn dẹ̀ tún sọ wípé gbogbo nǹkan tó fún òun ní wedding gift, kò sí tó fi jíṣẹ́. Ẹjọ́ gbogbo màálù tó dá síbẹ̀ náà, ṣé Muyideen àtìyàwó àtàwọn tó wá fún wedding nìkan ló jẹ màálù ni? Gbogbo owó wedding tó fún wọn ní gbogbo ẹ̀ náà ló gbà lọ́wọ́ wọn. Ah ah ah, if it is true, I'm not there. I'm not saying everything, I mean, it's 100%. Àwọn èèyàn, nǹkan ẹyọ kan máa ṣẹlẹ̀, àwọn èèyàn máa fi mẹ́wàá kún. Yes, we are all aware of that. Ẹjọ́ tó bá yẹ kí bọ̀bọ̀ yìí yóò kígbe síta, kó ní access láti kígbe. Ẹ wo, ṣé Muyideen tó lọ sáàárín ọjà padà, tó mọ̀ pé àwọn èèyàn máa rí òun, wọ́n máa fídíò òun, ẹjọ́ nítorí pé ó ráyè jáde, tẹ́ bá wo bó ṣe ráyè jáde ń bẹ̀ yẹn, ó lóun mú fóònù ìyàwó òun lòun mú jáde, lòun tí wàá rí tán pé tán monitor pé bo ni Muyideen wà, òun Muyideen wà, lòun tí wàá rí pé à wọ́n monitor òun, òun ni bọ̀bọ́ yẹn fi ráyè fọgbọ́n jáde síta. Ẹjọ́ kí ló dé? Ìyàwó ń lo fóònù gidi, ọkọ tẹ torí ẹ̀ gba owó kò lo fóònù gidi o. Àǹtẹ̀ bá wá gbọ́rọ̀ yìí, like mummy Àbíkẹ́ sọ.
Mummy, ẹ má rí, mummy, ẹ má refer sí wọn, ẹ kàn máa sọ̀rọ̀ generally ni mà.
No, mi ò, no, Mommy Abike is my mother. I'm not insulting her. I'm just saying, like, I supported what she said. But I'm just saying pé Mommy Abike sọ lánàá nípa mental health.
Okay, lánàá, yes.
Àwọn èèyàn máa ti tètè ń gbàgbé pé mental health kìíní, ẹ̀ lè sọ pé èèyàn kọ̀ọ̀kan ní mental health issue without that person being diagnosed. Mommy Abike, she's a nurse. She's a mental health nurse. I'm a social care worker. So I know I work with people with mental health. So you can't just go, you can't just, I mean, open your mouth and say pé èèyàn kan ní mental health problem when the person has not been diagnosed. And this person, ọ̀rọ̀ tí bọ̀bọ̀ yẹn sọ, ọ̀rọ̀ ò tàsé o, kò sọ̀rọ̀ ẹ̀ kankan tó tàsé o. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ, ó sọ everything o. Tẹ́ bá dẹ̀ lọ wo bọ̀bọ̀ yẹn, ó sọ a lot fún Alhaji Oríyọmí. Alhaji Oríyọmí couldn't let the guy say much on here because, which is same gan, mo comment síbẹ̀, mo dẹ̀ bá Alhaji Oríyọmí wí wípé nǹkan tá a bá ṣe lè kó má fi ó fi sentiment díẹ̀ sí. Mo dẹ̀ understand the reason for his sentiment because wọ́n believe pé àwọn Àgbàlá Gabriel, àwọn èèyàn ti wá fún Alhaji Oríyọmí rí. Wọ́n ní pé bóyá ó ń jealous sí Àgbàlá Gabriel. Ọmọdé mọ̀ pé ìyẹn làwọn náà ṣe fi ọgbọ́n ṣe ń bẹ̀ yẹn. Bọ̀bọ̀ Muyideen yẹn, ó sọ a lot fún wọn. Ṣé rí gbogbo wọn báyàwó sùn àbí ẹni tìyẹn, gbogbo yẹn ò kàn mí because number one, wà á rí òkodoro ẹ̀ ọ̀tí tí Muyideen bá lè proof fún wa. Ṣé mọ̀ pé Muyideen, the only thing tó proof fún wa tí gbogbo èèyàn ń bínú sí is nínà yẹn tí a dẹ̀ rí àpálẹ́yìn ẹ̀. Ẹ wá wò bọ̀bọ̀ yìí láti àná yẹn, kò feel remorseful rárá rárá. Ẹjọ́ látàná ẹbí gbogbo social media ni o, mi ò tí ì rí èèyàn kankan tí kò sọ yìí pé nǹkan tí bọ̀bọ̀ yẹn ṣe, maybe one of the two bloggers, bóyá ọmọ ìyá alájẹ yẹn wọ́n ń cover ẹ̀. Àmúdẹ̀rí nǹkan náà tó sọ wípé ta ni wọn ọba náà bí ọba ṣe Àgbàlá Gabriel. That is wrong. Tó bá jẹ́ ọmọ wa ó kìí tẹ̀síwá ní Muyideen ní mental health issue. Ẹ jọ, ṣé torí pé ó ní mental health issue yẹn àbó ya wèrè yẹn, ṣé àwọn gbọ́dọ̀ máa fẹ́ gba nà ni? Nítorí pé ókè ńgbà tó mọ̀ pé ó ya wèrè, kí ló gbé wá síta fún tó ní káwọn èèyàn máa dáwó fún wèrè fún? Ẹ ṣe kọ́kọ́ mú lọ sí hospital, kẹ́ kọ́kọ́ lọ treat wèrè ara ẹ̀ náà. Wọ́n dẹ̀ béèrè question lọ́wọ́ bàbá Oríyọmí, béèrè lọ́wọ́ ẹ̀ because mo fẹ́ káwọn èèyàn kọ́ pick àwọn points. Ó béèrè question lọ́wọ́ ẹ̀ pé òkè, ṣé o ṣì ń mu gbó? Ó nígbà tí wọn ò tí ì mú òun kúrò ní títì lòun ti mu gbó, lòun ti mu sìgá gbẹ̀yìn. Ó ní kán bi àwọn tó wà ń bẹ̀. Tó bá jẹ́ pé ó ń parọ́ ni, kò ní ní kán bi wọn, kò ní ní kán bi ìyàwó òun. Wọ́n ní ṣó ń ta bàbá Ìjẹ̀bú? Ó lóun ta bàbá Ìjẹ̀bú. Wọ́n nígbà wo ló ta last? Ó ní 2 weeks ago. Ó ní ìdí tóun dẹ̀ ṣe ta ni pé nítorí pé bàbá Ìjẹ̀bú yẹn lòun máa ń ta tẹ́lẹ̀ náà. Tóun bá ti rí owó díẹ̀, òun á rajà sígbá, òun á tún jẹun bẹ̀, òun á tún ta nǹkan tóun fẹ́ tà ń bẹ̀. So ó bìrì pé tóun bá lọ ta bàbá Ìjẹ̀bú yẹn, gbà tóun ò rí àǹfààní kankan lọ́dọ̀ Àgbàlá Gabriel, tí àlàáfíà òun ti fẹ́ di àlàáfíà fíà, kóun kúkú padà síbi tóun bọ̀, tóun máa lọ ta bàbá Ìjẹ̀bú òun, tóun fi máa ra nǹkan tóun ń tà, tóun dẹ̀ máa fi jẹun. And I don't blame him. Ilé sọ ní dùjòyè lọ o. Òun ni bọ̀bọ́ yẹn fi ṣe ẹjọ́. Tó bá jẹ́ pé orí ẹ̀ ò pé, tí kò mọ nǹkan tó ń ṣe, tó ní mental health, ẹjọ́ ṣó máa lè ronú débi wípé kàkà kí n wá kú síbi táyé òní mọ tó pa mí, kí n padà sí gbòòrò tí mo ti wá, kí kúkú ya máa ṣàlẹ̀ jẹ́, kí n máa jẹun mi bí mo ṣe wà, kí n lè gbé lálàáfíà mi? Ẹjọ́, ńgbà tó ti wà ní street kágbàlá Gabriel tó rí, ẹjọ́, ṣé ó kú sí street ni? Ṣó ṣàárẹ̀ ni? Ẹjọ́, ṣé wọ́n nà ṣáwọn ọmọ gáréèjì kan mẹ́gbàá? Ṣé wọ́n nà ń bí tó wà? Tí wọ́n tó wá pèrè ẹ ní òjíṣẹ́ Ọlọ́run tọ́lọ́run ò pè yín, tó wá mú ọmọ ọlọ́mọ àgbàlagbà tó tún jù ẹ lọ, ẹjọ́, ṣàgbàlá Gabriel lè lọ ẹ̀gbọ́n ẹ̀ rìn, tó wá mú, tó wá dàdùbúlẹ̀ lójú ìyàwó ẹ̀, Tó ń nà án, ẹjọ́ ṣó máa ń padà lọ lílọ báyàwó yẹn sùn ni? Báwo ni ìyàwó yẹn náà ṣe máa feel? Because I don't understand the mentalities of our Nigerians. Because nǹkan ló ṣe ṣẹlẹ̀ tó ṣe ń rán lórí Facebook yìí. Tó bá jẹ́ pé Folúṣọ́ náà ní opportunity àti pariwo síta, ṣé mọ̀ pé Folúṣọ́ ò ní kú? Bọ̀ nítorí pé kò ní opportunity àti pariwo síta tí wọ́n ṣe mọ́lé, tí òun ò dẹ̀ tún ní tí ò ní gbogbo nǹkan tó lè ṣe láti fi gbára ẹ̀ lẹ̀, orí Folúṣọ́ ṣe kú o. Because Folúṣọ́ náà ó wà outspoken. Folúṣọ́ lè sọ̀rọ̀, ó lè sọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tí wọ́n bá ní kó parọ́. Orí Folúṣọ́ náà pé tó bá fi sílẹ̀ tó manipulate brain ẹ̀, irú ikú tó pa Folúṣọ́ lélẹ́yìí o. Gabriel, Ọlọ́run tí ò fẹ́ àmì tí kò pa Muyideen, Ọlọ́run tí ò fẹ́ kí Muyideen kú, òun ló jẹ́ kí Muyideen tètè pariwo síta tí gbogbo ọmọ Nàìjíríà fi gbà. Mi ò tí 98, 99% of Nigerians ló go against nǹkan tí Àgbàlá Gabriel ṣe. Now tell me, if this guy Àgbàlá Gabriel is not an arrogant man, ẹjọ́ láti àná yẹn, ṣé kò tí yẹ kó bọ́ síta kó apologize for the whole of Nigerians? Because owó ẹ̀kọ́ ló ná lórí Muyideen o. Now mo tún wá rí tí Facebook gbé wá sí, ó ń ṣe church program. Today is Wednesday. Ó kó thousands of people jọ sínú church yẹn. Ẹ̀dẹ̀ ní poverty wà ní Nàìjíríà. Kí ló dé tí àwọn people yẹn tí wọn ò lè lọ wáṣẹ́? Tó bá jẹ́ pure water wọ́n fẹ́ tà, tó bá jẹ́ pé búrẹ́dì lẹ fẹ́ kó fún ọ pé kó máa lọ tà, wọ́n á rí change kan bẹ̀. Ẹjọ́ sáwọn tó wà ní church yẹn tí wọ́n níṣẹ́ tó ń ṣe, ẹjọ́ kí ló máa fi bọ́ wọn? Kí ló tí wọ́n ìgbà wọn ní sanwó dẹrú? Ìgbà wọn ni wọn ní máa nà wọn nínàkúnà? Because ibi tó fi pa wọn ti máa róúnjẹ jẹ nìyẹn. Ẹ jẹ́ ká wake up, Nigerians, wake up, wake up. Ẹ má kàn máa lọ sọ pé ẹ lọ bá àwọn pásítọ̀ kan, ẹ lọ bá àwọn àáfà kan, all in the name of pé nǹkan kan ṣe. Àwọn pásítọ̀ ti jẹ́ pé àdánwò tó wà ní ayé wọn gan àti àtàwọn àáfà wọn ò tí ì gbọ́ tán. Gbogbo wọn, they are on social media for their own pockets ni, not for humanity rárá at all. Àwọn tó ń ṣe charity òdodo lórí social media, àwọn Dami Care and Koko Foundation, they are all there tí wọ́n ń ṣe charity òdodo. So you tell me, okó wọn jọ lé ní Wednesday, Wednesday táwọn èèyàn gbọ́dọ̀ wà lẹ́nu iṣẹ́, ẹlẹ́ǹkó wọn jọ. Ok, táwọn yẹn bá wà ń bẹ̀ látàárọ̀ ṣùlẹ̀, kí ló máa jẹ? Ṣé wọ́n ní jẹun ni? Ṣé wọ́n ní jalè? Ṣé wọ́n ní lò wọ́n fún òkè o, jẹ́ ká sọ fún ẹ pé miracle kan ṣẹlẹ̀ o, ìwọ la lò fún miracle kan o. Ṣé wọ́n ní lò wọ́n bó ṣe lò ìyàwó Muyideen tó ṣe plot ẹ̀ sínú live ẹ̀? Ẹ mọ nǹkan táwọn people yẹn ń go through ni. Ẹ wojú àwọn tó ń bá Àgbàlá Gabriel ṣiṣẹ́ náà. Do they all look okay? No, they don't. They do not look okay. Obìnrin kan wà ń bẹ̀, mark kan báyìí wà lórí ẹ̀ nínú àwọn tó sọ̀rọ̀ nínú fídíò. How do we know that woman sustained that injury? Please, Nigerians, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Don't not plead for this man. Let him come out and do the needful. Yes, we understand that people do mistake, but this is not mistake by Agbala Gabriel. It is something he has been doing all the time tó ti kó àwọn people ìjọ. Kò lè ṣe Muyideen nìkan ló ń abuse ńbẹ, àwọn tó ń abuse ńbẹ yẹn pọ̀. Ẹ jẹ́ ká lé emphasis lórí pé kò kí ń ṣe Muyideen nìkan ló ń abuse. Tá má lọ interview àwọn people yẹn, a lot of people will have something to say. Wọ́n lè máa bẹ̀rù ni. And by now, Nigerian government should have invited Muyideen or arrest him. Because I don't know why he still have the guts láti máa ṣe church program lẹ́ni, just when what you did is still ongoing.
Calm down.
That is just nonsense. It's not acceptable. Ọlọ́run dẹ̀ máa bá Muyideen wí. Àfi tó bá jẹ́ pé kò ń ṣàrò obìnrin lòun náà ti jáde tó dẹ̀ níbi tóun náà ti ń bọ̀ tó fi débi tó dé yìí nìkan lọ́lọ́run ò ní bá wí. Ẹ tí kí àmọ́ rí.
Kùtẹ̀rí ilé mọ́tò àti ṣọ́ọ̀bù. Thank you, ma. Thank you. Ẹ jẹ́ ká calm down. Ẹ jẹ́ ká calm down. Àwọn arúgbó nìyẹn náà. Ẹ jẹ́ ká calm down gbogbo wa, ẹ jẹ́ ká calm down. Yín caller, ẹ jẹ́ ká tẹ́ tí caller bá ti pè, ẹ má rí fẹ́ sí another any caller tó bá ti pè síwájú, ẹ jọ̀ọ́ ẹ kọ.